Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
So ṣe é ṣe mo ṣe gbogbo nǹkan ẹ̀ in a big form mo ṣe fẹ́ ẹgẹ́ mi sìn. So mo wá invite, ẹ mọ̀ pé church wọn ni mo
Lẹ́ ń lọ.
So mo wá sọ pé mo ti change ibi tí mo ń gbé wọn kọ báyẹn, pé jọ̀wọ́ ló máa wá kí mi, pé kó wá pẹ̀lú bọ́lá àtọ́jọ́ máa ń pè mí yẹn, pé kán jọ wá kí mi, fẹ́ kán wá mọ̀dọ̀ mi. So wá wà, so mo fẹ́ kó wá kó lè sọ fún un pé gbogbo nǹkan yẹn kò sí bí àwọn tí mo ò lè ṣe o, but èèyàn máa ń bẹ̀ láti èèyàn máa ń bẹ̀ láti ibì kan. So now ẹ wá, for example, ẹ wá wo irú èèyàn bẹ́ẹ̀ yẹn sìn tí yẹ kí material thing ló wà after.
Ok, tẹ́ni ẹ bá wá padà wá ń sìn, ṣe máa wá fẹ́ ṣe láìkí ẹ máa wá fẹ́?
Ní bọ́mọ tí ó bá fẹ́. Irú yẹn tí èèyàn bá tẹ níṣẹ́ lọ àbí tí mọ́tò bá kú ní èèyàn.
Yes, oh, God bless you, sir. Ó máa drop yín ni.
Kò sọ̀rọ̀ kí mo fóun ní gift o fẹ́ni yẹn o, kò sọ yẹn o, bọ̀ ibi tó kù díẹ̀ káàtó sí yẹn gangan gangan.
Ìyẹn ló wá rí.
Olópọ́ntà sí. So ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ irú yẹn sìn, a máa tọ́ ẹ pé kí wọ́n á fẹ́ tàn pé ẹ òkè kan tó ṣe nìyẹn, iṣẹ́ wa ti wà ókè dára àti níbi tí mo fẹ́ sìn, kí wọ́n á padà lọ bá.
Ẹ máa tàn dó, ẹ máa fi léyìn dó bó ṣe wà yẹn.
Àwa sọ fún mi, àwa lọkùnrin gbà, ọkùnrin ò dá, ìkànnì wọn.
Bá òun jẹ́.
Meanwhile, ẹ wo nǹkan tó ń ṣe fẹ́ mi, because mo rí pé nígbà tí ó fi mi pa lójú ẹni yẹn pé ẹgẹ́ mi sìn. So ẹ wá nǹkan tó ń ṣe. So ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà wà ní category yẹn tó yẹ pé at first sight, material thing lọ́ fi ń judge èèyàn. Mọ́tò tó bá gbé lọ́ fi ń judge èèyàn. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ní plans, ó ní nǹkan kan tó ṣì ń wo pé tóun bá ti marry o àbí nǹkan kan máa ẹ mọ̀ pé irú èmi sì ṣe mọ̀ àlejò alájẹ ẹmọ díẹ̀ náà pé òkè o, mo fẹ́ káwọn ọmọ mi dé o, pé tó pé tó máa ti dé o, then I don't know next thing to do nǹkan kan báyẹn o. But wọ́n lè dé owó kan tó yà rẹ̀ fẹ́ ṣe yẹn rẹ̀ put everything in place tó ti yẹn sìn. But tó yẹ pé kò ṣe pé ó judge mi báyìí bó ṣe rí mi lákọ̀ọ́kọ́ yẹn ni tẹmọ̀ fún possible ká ti jọ bọ̀ àti pé mi gan ní mọ̀ pé material ti
Ẹ máa tẹ̀ ẹ ti padà mọ̀ wá ẹ̀ gan, torí bó ṣe irú àwọn irú yẹn gan ò lè rọ́mọ pẹ̀lú yín kó dúró tì yẹn, má jẹ́ kí n tàn yín.
So èmi gan ní fura pé material thing ló ní nǹkan tó like.
Nǹkan tó ń wá kiri tiẹ̀ nìyẹn, so bó ṣe wà nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń jẹ́ kó máa ń ṣe àwọn mistake yẹn tí ò dẹ̀ da. Wọ́n wo ẹni tó ní jẹ́ new love sí wọn, wọ́n dẹ̀ fún ní attention. So.
Ẹ ṣé gan ni sà.
Madam, mo ti dáhùn question yín.
Ọmọlógo, ọmọlógo, ṣọba ti dáhùn question báyẹn.
Èmi ò really dáhùn ẹ̀. Mo fẹ́ ìgbà tó sọ pé wọ́n ní àwọn ọkùnrin cheaters ni wọ́n, pé ó wà wọ́n náà ṣe dáhùn nìyẹn.
Ṣé ẹ rí experience yìí ló fà á tí ọba ṣe dáhùn bẹ́ẹ̀? Ẹ jẹ́ kémi ràn ọba lọ́wọ́. Ṣé ẹ rí ọba, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé rí bẹ́ẹ̀ ń ṣe ń sọ experience yín, bẹ́ẹ̀ làwọn obìnrin náà ṣe wà tí wọ́n ní experience wọn bí.
Kò ń ṣe nǹkan tọkùnrin ni mò ń wò.
Ọlọ́run.
Ìfọ̀kànbalẹ̀ ni mò ń wò.
God bless you.
I want a man of integrity.
Ṣé yẹn yín? Ṣé rí ẹni tẹ́ ẹ pàdé ló jẹ́ kẹ́ ẹ máa feel bẹ́ẹ̀. Ṣé ti yé yín? Àwọn obìnrin kan wà tó yẹ pé ọlálùbáríkà tọ́lọ́run fún wọn níṣẹ́, wọn níṣẹ́ lọ́wọ́, wọ́n ń wá ìfọ̀kànbalẹ̀ tó máa jọ lo ìtókù gbèsè ayé wọn, tó máa jọ fìdùnnú lò, òun ni wọ́n wá. Ṣùgbọ́n lẹ́ni tó má kàrà jẹ wọ́n níyẹ òkè ń dín. Nígbà míì èèyàn lè má pa, obìnrin lè má pàdé ẹni tó fẹ́, kọkùnrin náà má pàdé nǹkan tó fẹ́ bọ̀. Kò mí ìpín yóò ní pàdé ẹni tó fẹ́ ò tí èèyàn bá lè farabalẹ̀ bọ̀. A ti máa ń rush ara wa jù ló máa jẹ́ ká máa conclude pé kò séèyàn gidi mọ́, kò sọkùnrin gidi mọ́. Obìnrin gidi wọ̀, ọkùnrin gidi dẹ̀ ṣì wà, èèyàn ò kàn tí ì pàdé ni. Ṣé ti yé wa? So tá a bá lè farabalẹ̀, èmi á kàn rọ̀ wá, àtọkùnrin àtobìnrin wa, ẹ jẹ́ ká farabalẹ̀. Bí ọba ṣe sọ experience wọn sìn, nǹkan táwọn pàdé làwọn ṣe ń sọ bẹ́ẹ̀, ó dẹ̀ dùn wọ́n gan. Ẹ wo wọ́n ní bóbìnrin yẹn ṣe, ó dùn wọ́n. Same thing to obìnrin náà. Ọkùnrin mi lè lọ yá mọ́tò ọ̀rẹ́ ẹ̀ all because tó fẹ́ mú obìnrin yẹn pé ọmọbìnrin yìí ṣá òun gbúdọ̀ débẹ̀. Ó lè lọ yá mọ́tò ọ̀rẹ́ ẹ̀. Kò sí nǹkan tọkùnrin lè ṣe láti get obìnrin down. The same thing to ọkùnrin àbóbìnrin náà. So ẹ wo orú obìnrin yẹn ń sìn, ẹ ti irú ẹni yẹn báyìí sìn, ẹlẹ́tàn ló ń wá, ẹni tó máa tàn jẹ, tó máa tàn dó, òun ló ń wá títí ẹ̀. Àwọn náà dẹ̀ á máa pàdé àwọn size ẹ̀. Ṣó ti yé wa? So Ọlọ́run lọ́jọ́ èní á ṣọ̀nà oníkálukú ní rere. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ṣálàjà rògbòdì àwọn àǹbẹ̀. Àlàjà rògbòdì àwọn ò sí bẹ̀. Sísá Àjọkẹ́ ń kọ́ṣẹ́ wà ń bẹ̀. Fáṣìmọ́lẹ̀ láwọn ò agree gbọ́ lórí tẹ̀ fi agree. Oníkálukú ló ní experience, oníkálukú sọ̀rọ̀ true experience tó ti rí ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò sọkùnrin gidi, kò sóbìnrin gidi náà. Ọkùnrin gidi bẹ́ẹ̀, obìnrin gidi náà dẹ̀ wà. Ṣùgbọ́n pàtó Yorùbá tí ìpàdé ara wọn lè máa fi pé kò séyàn gidi ọ̀kan níbì kan.
Ẹnìkan ṣẹ̀ wọlé, ẹ jẹ́ kí n gbé wọn lé kán sọ̀rọ̀, kán bá wa sọ̀rọ̀. Ọmọ tó stand out.
Ẹ káalẹ́ mà.
Ẹ ra mà, ẹ kalẹ́ mà. Yes ma, yes ma, yes ma.
So mo máa wà lórí program yín dáadáa.
Èyá.
This is my first time coming up.
Èyá, ẹ ṣé, ẹ ṣé. Yeah.
So mo ní experience nípa topic tẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo mọ̀ pé ti sọ oríṣiríṣi sẹ́yìn.
Yes ma.
So eléyìí tẹ̀ ń sọ, my own experience so different.
Okay ma.
So ẹni tí mò ń fẹ́ nígbà tí mo wà Naija, ó tẹ̀ tuntun pé mo tẹ̀ má rí rárá, tàjọ ń fẹ́ra boyfriend and girlfriend. Wọ́n ti fẹ́ra láti mo wà ní year dàbí year one mo ṣe wọ school. A jọ lọ secondary school kan náà, òun náà ó lọ sí yunifásitì ọ̀tọ̀, èmi náà wà ní Unilag. So ṣe àjọ fẹ́ra wa, àjọ ń gbé ládùúgbò, àjọ fẹ́ra wa títí títí wọ bí year four. Ìgbà tó yá, èmi ọ̀n jẹ́ kí èmi kú òǹlé láyé, mi ò tiẹ̀ ń fẹ́ rí wá sí wa tó wá fẹ́ wálé wa, àbúrò ẹ̀ ló máa rán wa. Màá sí àbúrò ẹ̀ yẹn jáde, la máa pàdé lọ́nà. At the end of the day, ìgbà tí mo fẹ́ lọ sáà, èmi ò lè máa sá kiri. Tó bá serious, jẹ́ ká ṣe introduction, ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Àǹtí ẹ̀kan wá wálé ńgbà yẹn láti Italy. A ṣáà ṣe introduction, kò jọ ìgbà tẹ́ pé yẹn kọ́ force ẹ̀ náà. Nígbà tá a ṣe, mo ṣáà máa ń lọ sí ọ̀dọ̀ ẹ̀, máa ń kúrò nílé, wọ́n ti mọ ibi tí mò ń lọ, máa kúrò nílé. Mo wá máa ń rí oríṣiríṣi àṣé gbogbo ìgbà tí èmi là ṣe ń fẹ́ra wa, tèmi ò kí ń lọ yẹn, àṣé idán ń lọ tèmi ò mọ̀. Tó gba tí mo ti wá ń débẹ̀ unannounced ẹ pé ah, wọ́n ti mọ ibi tí mò ń lọ ilé, mo lè kún ilé gan, má wà lé lọ́sẹ̀ kan, kò sẹ́ni tó fẹ́ béèrè pé ẹ̀. Mo wá rí oríṣiríṣi pé àwọ̀ lọ, kí ni mo wá wọ̀ yìí? Tí bá délé, tí bá rò fún mọ́ mi, mo máa ní ah, ó ti wọ̀ náà, ó ti wọ̀ náà. Máa ní mo wọ kí ni mo àìṣà ti ṣe introduction àti mọ̀ yá àti mọ̀ bàbá yàrá ẹ̀ tí ah, máa ní ìwọ
Okay sir, okay sir, okay sir.
Nígbà tó yá, kí ló tiẹ̀ tún ṣẹlẹ̀ nígbà yẹn náà o? Mo ṣe ní ẹ̀hẹ́, mo ṣe ka mọ́ obìnrin nìyẹn pẹ̀lú nínú yàrá, mo ṣe ká àwọn méjèèjì ní à baálé lè ní máa fi ṣe mi ṣe mọ́ ọmọ mi bá ní à tó bá yẹ pé ti ṣe marriage proper nǹkan ṣe máa lò ṣe mọ́ ní kí wọ́n ṣe bẹ́ẹ̀, á má bá yín parí ẹ̀ náà ni. Ẹni yìí ó ṣe masters, mo ṣe masters, kò sí fọkànbalẹ̀ ẹ pé òun àtàwọn ọ̀rẹ́ lọ́jọ́ pé kò tẹ̀ plan pé òun tẹ̀ fẹ́ settle down àbí nǹkan kan. Ọlọ́run tẹ̀ tí wàá ṣe ń gbà yẹn tẹ́ pé ah, wọ́n ní àtó bá tiẹ̀ wá lóyún sí gan ẹ̀ á tiẹ̀ serious kíní kan, oyún ò wá o.
Nítorí fi máa ń sọ náà nìyẹn. Oyún yìí náà
Ìgbà tó yá, ẹkún ni lójoojúmọ́. Ní tí wọ́n pé mo mọ̀ ní ṣé màá ṣe introduction mi ì mọ̀. Nígbà tó yẹ pé mi ń jáde lọ lé ọ̀dọ̀ ẹ̀, òun náà kò ń lè wá sọ́dọ̀ wa. Pé introduction yìí náà akànṣe ni pé kó lóye náà dẹ̀ fi lè ráyè máa jáde. Nígbà tó lóye ti tó báyìí bíi 27, 26, nígbà yẹn mo ti sáàbù ti gbogbo lóòlè, ọkùnrin ò lè wáyé wálé ẹ̀ lè lọ́bọ̀kọ̀ máa ranjọ́ máa nà yín ní bí kí. Nígbà tó yá, àṣà bí ó ṣàṣe fún rẹ̀ ló ṣàgbà tó ní kó bá wa parí ìjà yẹn tí mo kà mọ́ obìnrin lórí bẹ́ẹ̀dì kankan ṣáà.
Nínú ilé ẹ̀ lọ́dọ̀ nílé wọn bẹ̀.
Ọdún àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ ń gbé ọgbà tí bedroom báyìí máa ń lọ bẹ̀ ṣe mọ́ after that ṣe introduction. Tálẹ̀ mi kúrò lánàá, ó gbóbìnrin wálé ni. Ọ̀rẹ́ mi kan ló pè mí. Èmi ṣe tún débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì nígbà tí mi ò níṣẹ́. Mo ṣe tún débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì nìyẹn. Mo bá wọn báyìí ni. Ah, mo ti ń gbọ́ fìrìfìrì pé ó fẹ́ wọn obìnrin yẹn. Nígbà tó yá, mo bá ṣe eléyìí ní final, mo bá kó gbogbo nǹkan mi tó wà lọ́dọ̀ ẹ̀ pé mò ń lọ kiri kan kọ́kọ́ fẹjọ́ ẹ̀sùn àwọn parent ẹ̀ lọ. Àdúgbò làjọ ń gbé, àdúgbò kan náà ni mummy mi àtàwọn parent ẹ̀ kọ́lé sí. Daddy mi ṣáà ní, ah, ọmọ yẹn sọ pé mi ìfẹ́ tẹ́lẹ̀ kíní kan tó bá débí yìí máa ṣépè fún kíkọ̀ kiri kò ṣáà wá oṣù kan, oṣù 2 àti ẹ̀hẹ́ á wà. Wọ́n wá yanjú ẹ̀, wọ́n wá bẹ̀bẹ̀ ààrẹ nìkankan. Gbà tó di bí after 3 months, wọ́n ṣe wá nìyẹn, wọn àti mummy ẹ̀. Daddy ò tẹ̀lé wọn torí bàbá yẹn sọ pé àwọn ò tẹ̀lé lọ. Daddy ẹ̀ ti kọ́kọ́ lọ bá ń bí iṣẹ́, ń ṣiṣẹ́ ń báǹkì gbà yẹn. Ó ní ẹ kíní kò ṣáà ń sọ ètò ìgbà tó yá. Daddy ẹ̀ ṣáà wọ́n ṣe wá ní ìwọ̀n àti mummy ẹ̀ o. Gbàtọ́ dé, wọ́n bá ní ẹ kíní kan máa bá wa parí ẹ̀ náà ní kíní kan. Wọ́n bá ní kó sọ̀rọ̀, èmi kọ́kọ́ rojọ́, wọ́n bá ní kó náà rò tiẹ̀. Wọ́n bá lóun ò tiẹ̀ ṣe mọ́.
Ah, ẹ.
Ah, hey, ẹ wò bí mo ṣe ń sunkún nìyẹn. Wọ́n lóun ò ṣe mọ́ o, pé wàhálà tèmi ti pọ̀ jù, gbogbo àwọn ọ̀rẹ́ òun èmi ò like wọn. Kíní kan kíní kan, wàhálà mi ti pọ̀ jù. Ah, mo ní mo dáràn.
Ọ̀ like ẹni tó máa ṣóòkì wọn.
Daddy mi ṣorí nǹkan tó kóra ẹ sí.
Oh my God.
Wọ́n ṣàṣe lọ nìyẹn ń jọ́ náà. Torí mo sún, mo tira mi mọ́nù yàrá, mo sunkún sunkún, mo wá gbọ́n pálí mi pẹ́pẹ́pẹ́. Nígbà tó ìgbógbó yóò lọ school, ojú kò lóun wá ṣe oníṣẹ́ báǹkì ló ń wá. Ó ṣàjókòó sínú ilé, oníkìní kan.
God bless you.
Wá gbọ́n pálí mi pẹ́pẹ́pẹ́, mo ṣe thousand, mo bá lọ ṣe. Ibẹ̀ ni mo ti ń lọ ní Kòròdú, mo ń lọ, mo ń bọ̀, mo ṣáà ń kúrò nílé ìgbà kan.
Pàápàá máa tún ṣe lẹ́sìn fáwọn ọmọ, mo lè dé ní 7 alẹ́ báyìí. Mo ṣáà fi gbé gbogbo ronú kò lọ́kàn mi. Ibi tí mo ti ń bọ̀ lẹ́jọ́ kan tí mo wà nù dánfó, mo wọ mọ́tò bèṣe. Mo ṣe rí ọkùnrin yìí nìyẹn. Ah, mo bá fẹ́ jókòó síwájú lẹ́gbẹ̀ẹ́ driver, ló bá bọ́lẹ̀. Ṣáà kí ló ń ṣe lè tó bọ́lẹ̀ ǹsìn ẹ́? Ó dẹ̀ sún sẹ́gbẹ̀ẹ́ driver kí n jókòó sẹ́nu ọ̀nà. Kò sẹ́ni tí ò ń láìka kí jókòó sẹ́nu ọ̀nà. Mo ṣáà bọ́lẹ̀, mi ṣáà wọlé. Gba driver bá lọ gba ọ̀nà míì báyìí ń lọ, bá ní, "Ah, driver, ọ̀nà bó lẹ́ ń gbẹ̀ mí ò mọ̀nà yìí o." Ah, ló bá ní, "À, àǹtí, wọn ò gbé yín lọ, ọ̀nà ìbèṣe náà ni." Mo ní, "Ah, èmi ò mọ̀nà bíbá yìí, ọ̀tọ̀ ní ọ̀nà bí táwa máa ń gbà o." Bébí àṣẹṣe àtẹ̀sí sí sọ̀rọ̀ nìyẹn. Ń bo lẹ̀ ń gbé, ń bo lẹ̀ ń gbé, kìíní kan ká tó mọ̀ báyìí ti exchange number. Máa máa bọ́lẹ̀ ní bus stop tèmi, òun sì ń lọ wájú. Bí máa délé báyìí pé mo wẹ̀, mo bomi sára báyìí, ó kàn pè mí grangranga, "Hello." Òun sì wá wájú ilé, torí mi ti júwèé ilé wa fún.
Ah, ah.
Àṣe bó ṣe bọ́ta nìyẹn tí mọ́mí mi tẹ́ máa ń ta sìmẹ́ǹtì wájú ilé. Aṣáàjókòó, mọ́mí ń ta lélẹ́yìí. Mo ní, "Ah," mọ́mí ṣàfojú kan wò ó pé eléyìí kẹ́ ta lélẹ́yìí. Mọ́mí ṣá lòun náà kò lè sọ yìí, tó bá máa sọ òyìnbó mẹ́ta bá wà tàbọ̀ ni. Èmi lè kẹ́rẹ́ English mo lọ ṣe school. Mo ṣáà wò ilé tó ń tàbọ̀ yìí, ah, lọ kó ara mi ò ṣáà ṣe, ara mi ṣáà ń ṣe bákan pa eléyìí ń tàbọ̀. Ẹni tí mo dẹ̀ fẹ́ tẹ́lẹ̀ yẹn báyìí, ó fà ìtẹ́ bá rí tẹ́ bá rí báyìí, ah, adẹjọ́ lọ school ni, òyìnbó pọ̀.
Spec ni.
Ẹ wo, ah, ẹ wo, mo ṣe àwò pé hey, Ọlọ́run, kí ẹ ṣàwò olú ẹ ti fẹ́ pé 30 nísìnyí o. Mo ṣáà gbà pé aṣáàjókòó à ń sọ̀rọ̀, mú mi ń wò pé mo ló ti rí léyìí. Ah, mo ṣáà ẹ ṣáà máa wò ó sí àṣẹgbà tó lọ. Wọ́n ní ta ni, bó ló ń gbé kíní kan ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló ń gbé nísàlẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n ní kí ń bo ọlọ́mọ bó ní ọmọ Ṣakí ni. Ah, àwọn náà ti tó rán èdè kíní kan.
Ṣakí ee.
Ẹ wò ó, bá ṣáà ṣe ká tó mọ̀, lẹ́yìn bíi 6 months, ó ṣáà ń ṣiṣẹ́ níbì kan gbà yẹn ní Coca-Cola. Ó lóun ní ND ọ̀hún gan, bí ó kò parí gan, ó ṣáà lọ ṣe kí ló máa ń pe àwọn school yìí?
Láàròdòrò.
Technical school òun ló lọ. Ó ṣiṣẹ́ ní Coca-Cola, wọ́n fún ní 18,000. 18,000, wọ́n lọ ará ayé wò lélẹ́yìí. A ṣáà ń ṣe ọ̀gbẹ́ni tó bá serious, jẹ́ ká kọ́kọ́ gbalé náà o, kó bá serious. A ṣáà lọ ná ilé room and parlour self contained gbà yẹn, wọ́n ní ilé àbí 180 àbí 200. Ó ṣáà ń dá 18,000 yẹn sí mi lọ́wọ́. Mo ṣáà ń kojọ, mo kọ fábúrò mi kan tó ń ta káàdì níta. A ṣáà ń kojọ, à ń kojọ, owó di 100. Ìjọ tó bá rí ẹ̀gúnjẹ náà jọ 5,000. Àṣà àfẹ̀mí náà fi tèmi mọ́, mi náà ṣẹ́ ní school gbà yẹn, mo fi tèmi mọ́. Bí owó ṣàṣe pé bíi 150 ní aṣáà lọ kó fún ọ nílé pé ah, àdẹ̀ máa sọ ètò kù. Aṣáà ṣe kọ́kọ́ gba lé nìyẹn. Ó máa ń dòun, ó máa ń di tuntun. Ẹ wo, kò pé wọ́n yẹ báyìí bá ṣe má rì nìyẹn. Nígbà tá a ṣe wedding báyìí, kò pé bíi 2 years, mo bímọ. Mo kọ́kọ́ bímọ àkọ́kọ́, mo bímọ kejì. Ìgbà tó yá, bí visa lottery ṣe yọ nìyẹn. Mi tiẹ̀ mo play. Mo play gbà yẹn. Gbà yẹn náà kò sí ọ̀n Nàìjíríà ò lọ́mọ o. Mo ṣáà lo arrange, mo lò lù kan pé bẹ́ẹ̀ mo ti wá bẹ́ẹ̀ náà sí bí mi máa ṣe dá Amẹ́ríkà nìyẹn.
Àti bọ̀dá ara Ṣakí.
Àṣé mi tí mo dé English, àṣé gbẹ̀gbẹ̀ ni mí. Gbàtà dé bí báyìí báyìí, wọ́n bá ń pè lọ́tún tó ń pè lọ́sì. Engineering course oríṣiríṣi, àwọn tó mọṣẹ́ ọwọ́ yẹn tó máa ń ṣe kínní lọ́wọ́, tó bá kò ń bí ṣe ilé abọ́sẹ́lẹ̀. Èmi mo wá di pé mi lọ́ọ́ ṣiṣẹ́ CNA. Mo ní àìní láyé mi tí mo ṣe masters. Ọlọ́run, ẹ̀wọ̀n tó ṣe é di tó ṣe tó Nàìjíríà gan. Mo ní ẹ̀wọ̀n tó ṣe tán tó tẹ̀ ṣe tán Nàìjíríà kan kò parí ẹ̀ díẹ̀. Olúwadọ̀gá mi tèmi bí báyìí. Kátó fọ̀ àti ra ilé àmúlẹ̀mí àti èmi á di nọ́ọ̀sì o.
Àti bọ̀dá òun náà lẹ ti ra lé.
Èmi á di nọ́ọ̀sì o. Èmi ò lè wá máa fọgbẹ́ o. Ẹ wò ó, tí bá jókòó sí, tí bá ń rò á tó wí ọmọkùnrin tó bá sọ pé ìfọ̀kànbalẹ̀.
Oh my God.
Ìfọ̀kànbalẹ̀ ní àti fẹ́ra wá ń ṣe, ó ti lọ bí 13 years.
Jésù.
Mi ò fi ọjọ́ kan regret rí láyé mi.
Oh my God.
Ò fi ọjọ́ kan regret rí ní ayé mi. Mo fi ọmọkùnrin, mo tún dé ìlú yìí, mo tún bímọ mi. Mi ò fọjọ́ kan regret ní ayé mi pé mo fẹ́ ọmọkùnrin. Mo fi ọjọ́ kan gbé mi lẹ́mìí gbóná rí.
Ẹ imagine.
Inú mi máa ń dùn ní. Inú mi máa ń dùn ní all the time. Nínú ìfúnfà kì í jẹ gbogbo ẹ, wọ́n ń dáwọ́ jà bọ́ ń ṣe 50 àbí kìíní kan kó tiẹ̀ sí yẹn. Tí ọjọ́ 2 ni mo fi ń ṣiṣẹ́ lọ́sẹ̀ kí n tó bẹ̀rẹ̀.
Ọlọ́run wà ń kọ́ olóyìnbó wèrè tẹ́jọ́ wà ládùúgbò.
Èbó òun náà ni, òun náà ni.
Irọ́ o, ọ̀tọ̀ lẹni tó fẹ́.
Alo, ah, ok.
Oníṣẹ́ ọlọ́run olóyìnbó.
Ok, bọ̀dá onífóònù ẹ̀ ń kọ́.
Ìyẹn Nàìjà lọ́wà.
Fóònù ẹ oní introduction náà padà fẹ́ bó ṣe ń ṣàlàyé.
Ó ti o.
Mo wá ń bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé ládùúgbò kan náà ni mọ́mì yá àtàwọn wà, ó yẹ kẹ́ máa kú ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ah, bẹ́ẹ̀ni, àwọn mi
Ṣú ẹ̀ ò sí ní jẹ.
Wọn ló sì wà á sì wà Naija.
Táwọn rí. Ah, nígbà tá a dé bèbè ìbọn kọ́kọ́ send Camry kan sílé náà after like 3 years. Àyè mọ́mí jọ táwọn rí báyìí sẹ̀ ló fi ń gbá tilẹ̀ àwọn wò báyìí pé ah.
Wọn ò wind down, wọn mi ò wind down kan kí pé àpẹẹlẹ ọkọ mi, báwo ni, ṣébi tó ń lọ ò jìnnà.
Wèrè wo, ó yẹ kí mọ́mì sọ wípé àlẹ́ o, Ọlọ́run yọ mí, ó yẹ kí mọ́mì yìí lọ gbà kọ́ máa dúpẹ́ ní pọ́lọ́run yọ mí o.
Wọ lọ́hùn ẹ́.
Ó ní àdìmí ìbá má jẹ́ ọmọ láyé.
Wo ẹnu bọ̀bọ̀ ìjọ yẹn. Ká ní mo lọ wo òyìnbó ẹnu ẹ̀.
Ẹ pé kò gbóyìnbó, òyìnbó Ṣakí.
Bí wọ́n ṣe lùsì Ẹ wò ó, ọmọkùnrin yóò fi ìjọ kankan gbé mi ní ẹ̀mí gbóná.
Òyìnbó Ṣakí.
Kó tó di pé mo bẹ̀rẹ̀ kíláàsì mi. Nígbà tí mo bẹ̀rẹ̀ kíláàsì mi gan sí, ẹ̀ẹ̀mejì báyìí mo ṣe ọjọ́ mi báyìí, mi tẹ̀ ní ṣèbí mi tẹ̀ ní lọ bí iṣẹ́ rárá lọ́sẹ̀ mi. Mi ò ní lọ. Ọmọkùnrin ló máa sanwó ilé, sanwó tán kó dé fúngbà kó kọ́ tiẹ̀ ní rárá.
Kíra pé nǹkan méjì lẹ̀kọ́ ta rí kọ́ nínú ọ̀rọ̀ méjèèjì tẹ̀sọ̀ yìí mà. Jẹ́rí the first time àti ṣe introduction yẹn.
Ọmọ àfojú tẹ́ńbẹ́lú èèyàn.
Number one, Ọlọ́run kọ́ yín pọ̀.
Ọlọ́run kọ́ yín pọ̀ ni.
Then, ọ̀rẹ́ tó rí yẹn tó wá sọ fún yín yẹn, òun ló dàrí yẹn rú. Jẹ́rí ẹni tí ò bá ti fẹ́ kétí ẹni di, kò ń jẹ́ kínú ẹni dùn. Káàsó mọ̀ pé ọkùnrin yẹn náà lọ́lọ́kọ̀ ọmọ yín, ó mọ̀ pé ẹ wá, ó ti rí pé ẹ ti lọ kó tó gbóbìnrin wálé.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tọ̀ ọ̀rẹ́ tí ò fẹ́ kétí yín di ló jẹ́ kẹ́ jí lọ láàárọ̀ ọjọ́ kejì tẹ́ fi bá.
Bẹ́ẹ̀ni.
So mo fẹ́ ká dì yẹn mú. Dẹ́sẹ̀ rí ti the second person, ara true love tá à ń sọ, ẹ̀yin ẹni true love sí màá yẹn. Tó bá jẹ́ pé ẹni true love tẹ́ máa wò pé
True love ni, Ẹ kò kàwé tó mi.
Tó ti tó sì mí rí gbà mo wà ní youth. Bàbá yẹn dẹ̀ wà kẹrin, ó show affection gan. Ẹ ní kí ni ìdí tí mo fi ní mi ò lè fẹ́? Ó kọlà. Ìyá mi sì kọlà, bàbá mi kọlà o, ṣùgbọ́n mi ò lè fẹ́ ni tó kọlà. Ká ní pé ẹ wò pé máa yẹn kọlà sóhùn bíi tèmi báyìí, ká sọ pé èmi tí mo read English tí mo lè sọ fọ̀ nẹ́ńbo, ìwọ sí mi, èmi sí
Ìwọ sópo wọ́pọ̀ wáyà.
Ó kúkú máa rọ́kọ tiẹ̀, ó máa rí ìyàwó tiẹ̀ náà.
Àríyá, àrí, àrí.
Bólúwa ṣe gbógo fọ́lẹ̀ náà ló ṣe máa
Máa gbé fún o, bẹ́ẹ̀ ni, kádàrá ni, kádàrá ni.
Torí pé ó mọ̀ pé ẹ̀yin kàwé jò ń lọ. Ẹ̀dẹ̀ ní kíláàsì ẹ̀jẹ̀ tẹ̀ wò pé èmi tí ẹni tó lè sọ òyìnbó tó ń jẹ́ tàbọ̀tàbọ̀ yìí, ó máa value yín ju kó fẹ́ illiterate bíi tí ò kàwé rárá.
Bíi títí ẹ̀ àbí tí ò tó.
Nítorí a rí pé tóbìnrin yóò bá nífẹ̀ẹ́ mi tí ò wo ti ẹni ẹ náà fẹ́ fi akọ sí pé gẹ́gẹ́ mi náà proof pé mo gbóyìnbó. Bẹ́ẹ̀ni tó ń tàbọ̀ tẹ́ ẹ̀ wo bẹ̀, ìfẹ́ yẹn máa túbọ̀ máa gbòòrò sí ni. But ẹni tí ò bá àwa obìnrin láti learn, á ti lè dàgbà jẹni tó ń learn o. But gbogbo nǹkan tá à ń gbọ́ yìí náà ó lè wà useful fún àwọn ọmọ wa.
Ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni, ó tiẹ̀ jẹ́ ẹ̀kọ́ fáwa gan. Àwa gan ò tí dàgbà jù ẹ̀kọ́ lọ.
Nígbà tí first daughter mi fẹ́ ṣe wedding, ó ní wọ́n ṣe sister night àbí ó ṣàgbọ́dọ̀ wà nínú ilé ní ọ̀dọ̀ wa. Àwọn ọ̀rẹ́ wa wá ní ìyàwó kú bóyá ọjọ́ 2 ṣá. Ọmọ kékeré kan bí ẹgbẹ́ àbúrò ẹ̀, oníkálukú give word of advice nínú pálọ̀ ọ̀dọ̀ mi bẹ̀. Ọmọ kékeré yẹn wá ní, "Ah, sister alágbájá, àdìtí ọmọ àwọn ọmọ tí ò tí tó kankan o, ọmọ tó ń sọ̀rọ̀ yóò tí tó ọmọ, kò tí ju ọmọ bíi 19 years." Ó ní afọ́jú obìnrin, adití obìnrin, òun ló ń pẹ́ nílé ọkọ. Èmi tí mo jágbàlagbà, ọ̀rọ̀ yẹn ò yé mi. Mo á ní kí ọmọ yẹn kó analyse nǹkan tó ń sọ. Ó ní téèyàn ò bá di etí, kó fòwe lépo di etí. Ó ní many people will be jealous of you because you are still young. Bọ́kọ ẹ ṣe ń wẹ̀ náà ló lè máa rí. Ṣùgbọ́n tó wá sọ pé ọkọ ẹ ṣe báyìí, ọkọ ẹ ṣe báyìí, fi òwú elépo kó fi dí etí. Tó bá ní ọkọ ẹ ṣe báyìí, ṣe bí ipò tàbí kò tẹ̀ ní ṣe bí ipò.
Kò ṣe bẹ́ẹ̀ pé ò gbọ́. Ẹjọ́ ń bọ̀.
Tó àwọn tó bá ti ń gbéborùn oríṣiríṣi yẹn, ó yẹ kéèyàn sá fún wọn. It happened to me nígbà tí mo ṣẹ̀ marry.
Ọ̀rẹ́ mi yẹn, ọkọ mi ti mọ̀ pé tí n bá ti rí, wàhálà máa wà nílé.
Ilẹ̀ pé èèyàn lè fẹ́ yín jẹ́.
Tẹ́bà tí ọ̀rẹ́ mi yẹn bá ti rí àdúrà yà kò tí ì má rí o, ìwọ ló máa gba bẹ́ẹ̀ kọ́kọ́ mú ẹ̀yìn báyìí sílẹ̀ kí wọ́n mú ọyẹ báyìí láyé mi ìdè gbárù ẹ̀ tí n bá má rí.
Mo ní mi ò rò bẹ́ẹ̀.
Tẹ́mi náà bá délé máa gbé gbóná, ọkọ mi á sọ pé ṣé o tún ti rí lágbájá. Ìgbà tí yẹn wá má rí, gbogbo nǹkan tó máa sọ pé mi ò lè gbà, tẹ́mi náà á máa jà tí màá máa pariwo ẹnu. Tó má rí ló wá sọ pé, "Ah, ọ̀rẹ́ òun pé I'm very sorry." Mo ní, "Sorry for what?" Ó ní gbogbo nǹkan tí òun sọ, ó lóun mọ̀ pé báyìí ni ọ̀rọ̀ ilé ọkọ ṣe rí. Tó téèyàn bá ń wo pé mo fẹ́ máa gbọ́ gbogbo nǹkan tọkùnrin ṣe, mo fẹ́ máa wo gbogbo nǹkan tọkùnrin ṣe, àkàmọ́yé ọkùnrin tí ò ní fẹ́ ṣe tán bímọ síta tó jẹ́ gbà tó bá kú náà máa kọ́ ọmọ wa. So obìnrin tó bá nífẹ̀ẹ́ láti ilẹ̀, ọkọ yẹn máa fìfẹ́ hàn bọ̀. Tó bá jẹ́ fake ìfẹ́ ojú ni wọ́n fi fẹ́ra wọn láti ilẹ̀, ọkùnrin yẹn lè ṣéǹjì ńgbà tó bá délé. So ìfẹ́ gidi ṣì wà. Ẹ pẹ́ fúnra yín lórúkọ Jésù.
Àmín mà. Ẹ wò ó, mi ò fi gbà kan rí up till now báyìí, mi ò fi gbà kan regret.
Lágbára Ọlọ́run, ẹ̀ dẹ̀ ní regret ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀ dẹ̀ ní regret.
Ẹ̀ ní regret. Ọlọ́run dẹ̀ ní yá yín, kò ní yá yín, àrùn dẹ̀ ní yá yín. Ẹ máa jọ bára yín kalẹ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí, inú mi dùn fún nǹkan tẹ́ ẹ gòkè wá tí ẹ wá sọ yìí. Ṣe eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Gbogbo àwọn tá a sọ pé kò sífẹ̀ẹ́ mọ́, kò sífẹ̀ẹ́ mọ́, eléyìí ṣe ti rí pé true life story, true life story lélẹ̀. Wọ́n ní, "I really like your story. May God bless you or your home. You won't regret it forever." Àmín. Àwọn èèyàn ti ń ṣàdúrà fún yín. Àmín o, ẹ ṣé o. Àdúrà gbogbo wa náà ló máa gbà. Ṣe rí pé mo sọ lẹ́ẹ̀kan?
Lágbára Ọlọ́run.
Ilé yóò ní dàrú, ọ̀nà yóò dẹ̀ ní dàrú lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ibi tí ìfẹ́ ti dùn dáadáa ni pé ẹ ti wà for many years nísìnyí, kò sí anything.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá ṣẹ̀ ní ọ̀rẹ́ kan, bóyá out of jealousy, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ready láti dàgbéyàwó wa rú.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Out of jealousy.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kò wọ́n. Àwọn ọ̀rẹ́ burúkú náà, àwọn ọ̀rẹ́ burúkú wọn ò ní mọ̀nà lé yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣó ti yé yín? Ṣe rí?
Ọlọ́run sọ nípa àmú yín ti ra pẹ́pẹ́pẹ́ o.
Ṣe rí? Ẹ jẹ́ kí ẹ jẹ́
Tó bá lè sọ pé ọkọ yín ṣe pé ẹ jìnnà sí wọn o. Ìlú tá a wà wà yìí.
Tó yé yín. Èyí tá a wà yìí, ẹ má kọ́ rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má kọ́ rẹ̀. Ẹ̀yin àtọkọ yín, bẹ́ẹ̀ ṣe rọra ń gbégbé ayé yín náà nìkan ṣe rọra máa gbégbé ayé yín. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín, ṣe gbọ́.
Àlàáfíà yẹn túbọ̀ máa kó máa tẹ̀síwájú sí
Àní tá a bá ń ṣe yẹ̀yẹ́ sí, àní tó bá yẹ pé ọmọ Unilag gbé ló lọ fẹ́, máa jọ máa pọ̀ ẹ̀ máa jọ
Á tiẹ̀ ti nà, á ti nà yín fọ́ lójú dànù, yóò ti fọ́ máàkì dànù gbàgbé.
Ẹ wo àtẹ̀sí lu bí ṣe lè ṣe. Ó ṣe ń ṣiṣẹ́ ń Coca kó bá kó Coca Cola lé ní Pepsi àpè eléyìí àpè, mo ní
Ìyá ìyá, ṣe ti rí bẹ́ẹ̀.
Just imagine tó ti ṣe introduction tí little problem wà tó sọ pé òun ṣe mọ́. Ṣé bí ó fẹ́ dójú ti àwọn parents?
Ṣé ẹ ti rí pé ìyẹn ò ní kan ṣe, ìyẹn ò ní kan ṣe ni, kò ní kan ṣe. Tó bá ní kan ṣe, ó dẹ̀ ó lójú yẹ.
Ìtìjú ni o.
Yá.
Ìtìjú ní ládùúgbò gbà yẹn, ìtìjú burúkú.
Ó dẹ̀.
Ìjọ wedding mi, èmi àtọkọ mi báyìí, àwọn ará Ṣakí báyìí, tẹ́tẹ́ náírà lọ́nà. Èmi dẹ̀kẹ̀rẹ̀ Ìjẹ̀bú ni mo ti wá.
Èyá.
Àwọn family mi inú ń bí wọn ní wọ́n níbo làwọn eléyìí ti wá, wọ́n rò kó yìí, wọn ò tiẹ̀ mọ́ra mú, wọn ò ṣe kinní kan, làwọn Ìjẹ̀bú ná owó yìí, wọ́n ná owó ìkójọ́ pàwọn la gbé gbogbo wedding.
Èyá, lẹ́ni wá ń kọ́.
Mo ló ti rí eléyìí, mo ló ti rí, mo ló ti rí ná, wọn ò tiẹ̀ rí ta, wọn ò tiẹ̀ ṣe kinní kan.
Ṣé ńgbà tó wà ríta, ṣé ẹ̀ ríta báyìí?
Ah, a rí o.
Ṣé ẹ̀ padà ríta báyìí? Oh.
Mo padà rí.
Ẹ̀hẹ́. Ṣé rí, inú mi dùn fún story yìí. Kí inú mi dẹ̀ dùn, ó dẹ̀ jẹ́ pé the same day tí ọba wá sórí bí kan sọ̀rọ̀ yẹn. I'm so happy, Ọlọ́run, I'm so happy to hear that story.
I'm happy for you.
Yes o, yes, lágbára Ọlọ́run, ẹ̀ ní regret marriage yín lágbára lọ́wọ́. Ogun tó máa ń dojú kọ ìyàwó lọ́jọ́ iwájú nígbà tí marriage bá ń hold, ẹ̀ ní bá wọn rí, ẹ̀ ní bá wọn rí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Blessing máa ń wà nínú ẹ̀. Ọlọ́run rí inú yín, ó rọ́kàn yín. Lọ́lọ́run ṣe gbé yín pàdé yín. Ó ti rí bẹ́ẹ̀, kì í ṣe
Ẹ̀wọ̀n jọra wọn lójú ni wọ́n ṣe ń túbọ̀ rádùn bẹ́ẹ̀ o.
Ó náà ni ó ló ti rí wọn náà pé ọmọ ń ṣe oní wàhálà, wọn ń ṣe oní apọn ni. Ọlọ́run ti rí pé wàhálà sí wọn láyà ni.
But mi kò sí wàhálà kankan fún mi báyìí. Bí mo ṣe wà l'Amẹ́ríkà, bá Amẹ́ríkà yìí ló ṣe jẹ́ pé Oṣooṣù, owó ilé, gbogbo oríṣiríṣi ilé tá a tún wá ra, Ọlọ́run tó wá tó jẹ́ double mẹ́ multiple kìíní. Tenant méjì la ní, tenant méjì La ní.
Ṣe gbọ́? Ṣe rí?
Woman parlour self contained jẹ́ pé 1200 náà sọ, Boston la wà.
Ah, ah.
Ẹ wò ó. Àní mo dé ìlú yìí, kò tí ì pọ̀dún 3 báyìí, mo ti send mọ́tò sílé.
Èyà.
Mo ní, ẹ wò ó, kò yí sí bẹ́ẹ̀ yẹn o, ẹ máa wò bí yẹn. Mo sọ fún mummy, ọpẹ́ ọkọ mi ni, ọpẹ́lọpẹ́ ọlọ́pọ̀lọpọ̀ ọkọ mi o, kò yí sí bẹ́ẹ̀ yẹn o, ẹ máa bóyá kìíní.
Àwọn tí wọn mara mú jò ní àwọn nu o.
Ẹ wò ó.
Oh my God.
Àwọn tó kọlà sóhùn.
Ṣe ẹ ráwọn tó wá láti Ṣakí, wọn máa ń mọṣẹ́ ṣe gan. Àwọn ọkùnrin wọn máa ń mọṣẹ́ ẹ, wọn máa ń wà hard working gan o. Wọ́n máa ń wà hard working gan. Ọ̀rẹ́ mi kan náà fẹ́ àwọn ará Ṣakí yẹn. Ṣe rí, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ní kó já sí testimony lénìí, ó dẹ̀ ti já sọpẹ́. Ṣe rí pé tá a bá ń sọ̀rọ̀, àkúkú sọ ni àkúkú mọ̀ pé tó nírú sórí yẹn wà nísàlẹ̀. À ń sọ pé ìfẹ́ ṣì wà, má jẹ́ ká máa sọ pé kò sí ìfẹ́ mọ́. Ọlọ́run, ìfẹ́ ṣì wà. Ṣe wà? Ṣe rí, àwa ni ká farabalẹ̀, ká mọ nǹkan tá a fẹ́. Ṣe àpínpà tí ẹni yẹn sọ pé òun ò ṣe mọ́, àǹtí yóò rọra wọn pé wọn lọ́ máa fi ra wọn bẹ́ẹ̀. Ẹlòmíì ṣe àbí ká ní pé wọn ò mọ tó ń ṣe, wọ́n ti padà lọ bá bọ̀bọ̀ yẹn lẹ́yìn pé ẹ kí ni mo wá ṣe fún ẹ, kí ni mo wá, á máa sunkún kiri, á lọ máa bẹ́ẹ̀.
Padà lọ o, padà.
Ṣe ti rí bẹ́ẹ̀? Ṣé pẹ̀lú ẹlòmíì gbà míì tí wọ́n ní any disappointment is may be a blessing nígbà míì, a kì í mọ̀ bẹ́ẹ̀. Ṣé yé wa? Àwa yìí náà ṣe rí nínú ìgbésẹ̀ láyé gbà tèmi náà, mo ti sọ sórí mi lórí bí ìrì náà, tí mo pàdé èèyàn kan tí mo lọ lé wọn, tí màmá ẹ̀ sọ fún mi pé kí ló ń wá lé wa, pé kí ló ń wá, mọ́ mi ò lè fẹ́ ẹ̀. Ó ní iṣẹ́ wo mummy ẹ̀ ń ṣe? Mummy mi máa ń tàtà, wọn máa ń tó gírí ẹ̀. You see, lọ́fẹ́ àwọn ọmọ ológi ẹgbẹ́ ẹ, lọ́fẹ́ àwọn ọmọ oníkinní kan ẹgbẹ́ ẹ. Mi lè gbàgbé tí bàbá náà rè, ọmọ yóò lógì jò ní rè. Wọ́n lé mi kó, wọ́n lé mi bọ́ta bíi.
Ẹ̀yin náà ṣe sọ pé aṣọ nìyá yín tà
Ẹ̀yin fi ara wọn, mi ò ta, mi ò mọ́rọ́ pa, mo lógì mọ́ èmi ń ta lọ́ba ní, you see, nonsense, má jẹ́ kí débà rẹ sẹ́nu ọmọ mi ò lè fẹ́, má jẹ́ kí rẹ́sẹ̀, má jẹ́ kí rẹ́sẹ̀ ẹnu lé wa mọ́. Ṣòye wa ṣe báwa yìí náà rè lé ni ọmọ wọn tán tó tán ọmọ wọn jọ́ sí yẹn, ó ti tọrọ, ó ti padà tọrọ owó lọ́wọ́ mi. Social media mo ti ń sọ yìí. Yáà tó ẹ jọ, torí Ọlọ́run, má jẹ́ ká máa rora wa pin. Ọlọ́run bá ń gbọ́, tẹ́nìtì bá ṣẹlẹ̀, Ọlọ́run ò sọ pọ́nà wà ń bẹ nìyẹn. Yes.
Ilé náà ti padà, ó ti padà ṣé lórí Instagram ni àbí Facebook tó ní à ọ̀rọ̀ òun rántí mi, ọ̀rẹ́ lèmi àti
Ẹ lọ block òun àtàwọn ta ni?
Inú àtomi ni wá.
Lọ́lọ́ mẹ́jẹ àpàdé mọ́ láyé.
A lè pàdé mọ́ láyé àti
Ẹ lọ block ẹ̀dà ní ọkọ yẹn gbọ́dọ̀ máa rírù yẹn o.
Mo ti block ẹ̀ dànù dànù.
Ẹ jọ, ẹ lọ block àti family ẹ̀. Ẹni anybody bá lọ pé òun lọ̀rẹ́ àbábúrú, anybody wá láti nkí ẹ block ẹ̀ dànù. Ẹ jọ.
Gbogbo wọn pátápátá, gbogbo.
Yes, ẹ ṣá wọn sí blocking ni o. Ẹ lọ́run ní bá ti yín jẹ́ o.
Ọlọ́run má jẹ́.
Ó yẹ yín bẹ́yẹn.
Sleepless night mo nígbà yẹn. Ọlọ́run ò ní jẹ́.
Tó bá jẹ́ pé
Wọ́n sọ pé ọmọkùnrin yìí mo padà fẹ́. Ọlọ́run tẹ bá rí obìnrin lé ní obìnrin ọ̀tọ̀ lẹ́yìn tẹ máa rí lórí ẹ̀ lọ́la, ọ̀tọ̀ lẹ́yìn tẹ máa rí lọ́dọ̀ ẹ̀ lọ́sàn.
A máa pààrọ̀ wọn ni, a ti fẹ́ mẹ́rin lé yín.
Fine boy ni. A máa sọ fún ìgbà yẹn pé nǹkan tó dẹ òsì fẹ́ nìkan.
Ṣe gbọ́? Ṣe gbọ́ báyìí?
Ẹ gbọ́, ẹ sì mọ̀ pé yóò wà responsible.
Kò wá responsible ni. Ṣé ni mo máa sọ kíní kan fún yín, tẹ bá rọ́kùnrin, ẹ jọ, ẹ sísì mi, ẹ jẹ́ ọmọ tó sáà, ẹ jẹ́ bèrè kan, ṣé ìgbà tẹ́ ti fọ́kọ yín, ṣọ́kọ yín ṣìtì?
Láìjẹ́, kò ṣẹlẹ̀ rí.
Ṣe gbọ́?
Mi ò, ẹ wò ó.
Nítorí pé
Tó bá gbé fóònù ẹ̀ sílẹ̀ báyìí, tó bá gbé fóònù ẹ̀ sílẹ̀ ọjọ́ 3, mi ní débẹ̀ torí kò sí nǹkan kan tí fẹ́ẹ́ fi fúnra sí.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ báyìí? So àwa tá a bá wà ń bẹ̀ tẹ́kọ̀ọ́ wọn sọ fún wa pé yẹn ọkùnrin kan ò lè má ṣe kinní kan, ẹ gbàgbé. Ẹ tí ìbọkùnrin ti yín pàdé, tẹ́ bá bá ẹni tí yín pàdé, wàláì kò ní ṣètì. Ọlọ́run bá ń gbọ́, á dúró tì yín, á wà pẹ̀lú gbogbo tẹ́ bá ní máa jọ àjọ tẹ́yìn méjì lọ́rùn ni wọ́n tán pé relationship nìyẹn. Ẹni bí irú ẹ̀yin báyìí, èmi ò mọ, mi ò trust yín o, mi ò.
Àti dé ìbàyí ṣe ti ń lọ bíi ó máa ń pé 6 years lọ́dún yìí. Kò dẹ̀ sígbà gbàtà tí lọ bíi 3 years lọ́kọ mi ti máa ń lọ Nàìjà, kò sígbà tó ń lọ Nàìjà. Mi ò torí ẹ̀ kí n tiẹ̀ fura sí rí.
Pé ẹ̀ ń ṣọ́ lọlé, ẹ̀ ń ṣọ́ bọ̀.
Àbí kí nìkan àbí mò ń ṣọlá.
Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn kì í fura sí.
Èèyàn kì í ṣọ́.
Ẹni téèyàn bá ti ń fura sí, wàhálà ti wọnú ìgbéyàwó yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ ojú mi tó, mo fẹ́ wo gbogbo kí ló ń ṣẹlẹ̀. Ó gbé fóònù ẹ̀ sílẹ̀, ta ni lágbájá, ta ni làkàṣègbè, kò ní sí ìfọ̀kànbalẹ̀. Ẹ fira yín lọ́kàn balẹ̀.
Yóò náà bá ti Tíyàwó yóò bá ti bá ti mọ̀ pé kò kì í ṣe onírìnkùnrin, kò ní ṣọ́, kò dẹ̀ ní wo
Ló ń ṣe fi yín lọ́kàn balẹ̀.
Tọkùn kò ní ọ̀tẹ̀ yẹn fẹ́ ṣe rí Ṣe rí gbà míì tó nǹkan tó máa ń fa kinní yẹn nìyẹn.
Tó bá ti onírìnkùnrin ni. Nǹkan tó máa fa
Tẹ bá ti ń rí any strange call, any strange kinní pẹ̀lú ọkọ yẹn ló máa ń fa kinní yẹn mà.
Mama K, kò ṣe pé ó wo gbogbo obìnrin náà, kò ṣe pé ó wù yẹn láti máa ṣọ́kùnrin káàkiri. Tẹ́ ẹ̀ bá rí ẹ̀ ní máa sọ pé ẹ ní máa sọ pé fẹ́ máa ṣọ́yàn kankan káàkiri. Ṣó ti yé wa? And ọkùnrin tẹ́ ẹ bá dẹ̀ fẹ́, ọkùnrin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, èèyàn máa ṣọ́ ọ. My dear, ta ló pè ẹ́ yẹn? Tó bá ti bèrè lẹ́ẹ̀kí tó ẹ̀ dẹ̀ rí pé kì í ṣe pé yẹn kan, ẹ máa mójú kúrò ń bẹ́ẹ̀ ni, kò nídìí pé bí akíní kankan náà. Kò sígbà tẹ́ máa rí strange call. Yes, òǹgò ní hide ẹ̀. Bẹ́ẹ̀ ni, yes ma.
Ẹ ní ìdí ẹsẹ̀.
Ẹ get mi, ẹ get mi, ẹ máa ẹ get mi mà. Ok, ọkọ yín ní sí báyìí, ẹ kì í fi fóònù ẹ tẹ́tẹ́lẹ̀, kò kì í gbé fóònù ẹ pamọ́. Kẹkàn wá tẹ wá notice pé ó fẹ́ máa hide fóònù ẹ, ẹ ti ń ṣàkíyèsí pé àwọn kankan ṣẹlẹ̀. Kì í ṣe pé ẹni sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá náà. Ẹkùnrin tó yóò bá nífẹ̀ẹ́ lẹ́yìn òní lẹ́yìn tí ẹ̀ ní kí ẹ̀ fún náà pé àwa ti mọ̀ náà, wá ti máa mọ̀ pé nǹkan kan ti fẹ́ máa ṣẹlẹ̀ sọ́kùnrin yìí náà. Ṣó ti yé nǹkan tí mò ń sọ nìyẹn? Yín ṣe pé bóyá ẹ fẹ́ máa ṣọ́ fóònù ẹ, ọkùnrin tí ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bóyá ọkùnrin tí ò kì í sùn ta, torí kọ̀ díjọ́ kan tí ò wálé, ẹ̀rí kẹta tí ò wálé wá nìyẹn, kéèyàn máa sọ̀rọ̀ ṣáà ní sọ̀rọ̀ náà bẹ́yẹn náà. Ẹ pẹ́lú mi ó lè jẹ́.
Èèyàn máa sọ̀rọ̀ torí èyí tí mò ń fẹ́ ń gbà, ẹ má bínú, èyí tí mò ń fẹ́ ń gbà yẹn tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Yes sir.
Tó bá wà ní toilet báyìí, ó lè jókòó 1 hour síbẹ̀, ẹ̀ dẹ̀ máa rí tó ń sọ̀rọ̀.
Ṣe gbọ́? Ṣe gbọ́ nínú toilet?
Tó ní bá rí ìgbà sáré bọ́ta tó gbogbo yẹn kò ní jẹ́ kí n sùn láì máa
Ọkàn gan ò ní balẹ̀ náà, imagine.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ mọ̀ pé tó bá fẹ́ receive gan, ṣojú yín ló ṣe máa receive. Tẹ́ bá bẹ̀rẹ̀ pé ta ló ń call, ó máa sọ fún yín pé àbábá ìpè. So ẹ̀yin mú wọn mọ́kàn kúrò bẹ́ẹ̀ ni pé wò ó.
That is it. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ẹ ní láti worry ara yín tó bẹ́ẹ̀ ti mọ̀. Ah, even gan kẹ́ ẹ má béèrè gan fúnra ẹ̀ ló máa sọ pé àmà ìdí àwọn òrìkí nìkan ló máa pè é, lágbájá kan ló máa pè é. Bó ṣe yẹ kó rí nìyẹn náà, bó ṣe yẹ kó rí nìyẹn. So yẹn wúlẹ̀ ní òní ìgbèrè tó máa worry. Even gan kó rọ́ kó máa ní ẹ̀ wọ́n rẹ́ nìkan nu mọ́tò ọkọ̀ wà bí ọkọ mi, mo trust ọkọ mi, bóyá ó kàn help ẹni yẹn ni, kò sí nǹkan. Yẹ ti mọ̀, ẹ ti mọ oríyàn téèyàn fẹ́. Nǹkan tá à ń sọ nípa relationship nìyẹn. Bọ̀ká wá lọ́kọ, ẹ mọ̀ pé kinní yìí, ẹ mọ̀ pé trauma burúkú ni.
Má lè trust ẹ̀ ń ṣẹ́jú kan. Ẹ ti mọ̀ pé kúkú ni. Àtọ̀rẹ́ o.
Ẹ mọ̀ pé kí ẹ kẹ́ni kẹ́ fẹ́ máa lọ bí iṣẹ́ sì, kẹ́nìkan máa pọ̀kọ́ yín kọ́ máa ṣe ok ẹ ok ẹ ah.
Àtàbúrò o.
Tẹ́ ẹ máa fi lọ bí iṣẹ́ yẹn, ẹ̀yin kọ́ lẹ máa lọ ṣiṣẹ́ tẹ̀ ń lọ ṣe yẹn. Nǹkan tá à ń pè ní trauma burúkú nìyẹn, because ibi kíní yẹn lọkàn pé ta ni lágbájá ń pè tó ń ṣe hun ẹ ok ẹ ok ah. Ẹ mọ̀, tẹ́ ẹ bá lọ́fẹ̀ẹ́ nìyẹn lẹ̀ ní kí ẹ tẹ́ bá lọ́fẹ̀ẹ́ nìyẹn tó yẹ pé is somebody of your heart, you won't be comfortable. Ẹ nílé dúró bí iṣẹ́ gan. Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe ń bẹ̀ yín kọ́ lè máa ṣiṣẹ́ yẹn.
Ó ṣe má bí gan yóò wà comfortable.